Ẹ káalẹ́, ẹ káàtòórọ̀, Ìdòwú Ògúnbàyò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ara àtúnṣe ìjọba àpapọ̀ láti rí i dájú pé àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ ní àtúnṣe pátápátá fún àwọn ilé-iṣẹ́ àti èrò inú àwọn òṣìṣẹ́ sí àwọn ìlànà ààbò ti ayé òde òní, léyìí tí wọ́n á sì ṣètò ìlànà tí ṣíṣe wọn ó fi rọ̀ mọ́ bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ yìí. Igbákejì ààrẹ Kashim Shettima ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ayẹyẹ ìfi àmì ẹ̀yẹ dánilọ́lá àti tí àwọn ọlọ́pàá ṣètò rẹ̀ àti ìmọrírì ní Transcorp Hilton léyìí tó fìkàlẹ̀ sólúùlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Abdulrahman Jibrila lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Arábìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Olúrẹ̀mí Tinubu, ti fi dá àwọn ọba aládé tó wà ní ìpínlẹ̀ Ògùn lójú wípé òun ti ṣetán láti gbọ́ èrò àti ìmọ̀ràn àwọn ọba aládé lójúnà àti mú orílẹ̀‐èdè yìí gòkè àgbà. Ó sọ̀rọ̀ ìdánilójú yìí nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn lásìkò ìpàdé pẹ̀lú àwọn olórí ọba tó jẹ́ alákòóso mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà ní ìpínlẹ̀ náà. Ìpàdé náà wáyé ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ náà ní Òkè Mòsàn ṣáájú títẹ́pẹlẹ ètò sísọ ìrètí àtinúdá àwọn obìnrin wa fún ìrànwọ́ wọn nípa iṣẹ́ àgbẹ̀ ní gúúsù tó wà ní ìwọ̀ oòrùn tó gbéra sọ. Nígbà tí ó fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún àwọn orí adé yìí fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀, arábìnrin àkọ́kọ́ wá sọ wípé àfojúsùn wọn ni láti gbé orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí gẹ̀gẹ̀ tí a sì jẹ́ ibi tí kó wa kálukú wa lè padà jọ gbé papọ̀. Nígbà tí Àkárìgbò ti ilẹ̀ Rẹ́mọ, Ọba Babátúndé Adéwálé Àjàyí ń gbẹnu àwọn orí adé tó kù sọ̀rọ̀, ó gbóríyìn fún ìyàwó ààrẹ fún àwọn ìgbésẹ̀ rẹ̀, léyìí tó sì fi kún un wípé òun láyọ̀ láti sọ fún ìyàwó ààrẹ tí í ṣe Olúrẹ̀mí Tinubu wípé dígbì ní ìpínlẹ̀ wọn dúró tí wọ́n sì jẹ́ aṣojú léyìí tí àjùmọ̀ṣe wọn á jọ gbé orílẹ̀-èdè yìí gòkè àgbà. Wọ́n ti pa ààbò ìrìn-àjò láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, wọ́n ti pa á tì ní orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí àwọn ògbóǹtarìgì tí jẹ́ ọ̀jọ̀gbọ́n tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lórí ètò Òwúrọ̀ Wa, ìyẹn Good Morning Nigeria, ní àwọn nígbàgbọ́ pé àsìkò ti tó fún dídásí ààrẹ lórí àwọn ọ̀nà omi orílẹ̀-èdè Nàìjíríà láti gba ẹ̀ka náà láti kí wọ́n sì rí i dájú pé ààbò ẹ̀mí wà. Nígbà tí àwọn àlejò lórí ètò Òwúrọ̀ Wa Good Morning Nigeria ń sọ̀rọ̀ nípa ààbò lórí àwọn ọ̀nà omi orílẹ̀-èdè Nàìjíríà nítorí ìṣẹ̀lẹ̀ ọkọ̀ ojú omi tó máa ń ṣẹlẹ̀ léraléra ní orílẹ̀-èdè náà, tí wọ́n sì ní ìmọ̀ ẹ̀rọ jẹ́ apá kan pàtàkì láti sọ èyí di òtítọ́. Akọ̀ròyìn wa Ekemini Williams lóníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ó lé ní 3,000 olùrànlọ́wọ́ aṣòfin fún àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè yìí tí wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ 3 láti pèsè ìrànlọ́wọ́ fún wọn lórí ohun tí wọ́n béèrè fún láti mú kí iṣẹ́ wọn rọrùn tí wọ́n sì ṣiṣẹ́ tọ àlàkalẹ̀ níbàámu pẹ̀lú ètò àwọn aṣòfin. Akọ̀ròyìn wa Muhammad Rabiu Ali jábọ̀ ìròyìn wípé ìdánilẹ́kọ̀ọ́ náà wáyé láti ọwọ́ àjọ National Institute for Legislative àti Democratic Studies tí í ṣe NILDS. Kó tó di wípé a ó máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 0802829.
23 30. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá.
Ẹ káàbọ̀ padà. Àwọn afurasí 21 láti inú ẹgbẹ́ alátakò Yorùbá Nation tí wọ́n lọ ṣe ìkọlù sí olú ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ìbàdàn lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 ni wọ́n ti fi ojú wọn hàn fáráyé ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, léyìí tí àwọn ọlọ́pàá sì kéde wípé ẹ̀mí ẹnìkankan ò bọ́ mọ́ wọn lọ́wọ́ nígbà tí àwọn lọ fi ṣìkún òfin ọba mú wọn. Akọ̀ròyìn wa Grace Àyànlékè lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́ lọ́hùn. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lórí ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.